Ẹ káàbọ̀ sí ìkànnì Biology ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. À ń tẹ̀síwájú lórí àgbéyẹ̀wò àkórí tí a pè ní ètò jíjẹ mímu ara nínú ẹ̀dá alààyè. Ní òní a fẹ́ wo oúnjẹ jíjẹ láàárín àwọn ẹranko. A ti ṣe àgbéyẹ̀wò oúnjẹ jíjẹ láàárín àwọn ewéko tẹ́lẹ̀. Lónìí, a wò feeding in animals. Àwọn ẹranko ń ṣàfihàn oríṣiríṣi ọ̀nà ìjẹun. Eléyìí wà lọ́wọ́ irú oúnjẹ wọn àti àṣà jíjẹun wọn. Ohun méjì ni ó máa ń sọ bí wọ́n ti máa ń ṣe ń jẹun, irú oúnjẹ tí wọ́n ń jẹ àti àṣà bí àwọn náà ti ń jẹun. Ó máa ń sọ bí wọ́n ti ṣe máa ń jẹun yìí. Ọ̀nà ìjẹun àwọn ẹranko òun ni a pè ní mode of feeding ní èdè òyìnbó. Ìkan níbẹ̀, àkọ́kọ́ níbẹ̀ ni a pè ní ìgbémì, tá a pè ní ingestion. Ìgbémì jẹ́ ọ̀nà tí à ń gbà mú oúnjẹ wọnú ara. Eléyìí wọ́pọ̀ láàárín àwọn ẹranko. Láti ẹnu sínú àgọ́ ara ni eléyìí ti máa ń ṣẹlẹ̀. Ìgbémì ni láti mú oúnjẹ láti ẹnu wa, ẹnu ni ó ń gbà wọ, ní oúnjẹ náà ń gbà wọ àgọ́ ara. Eléyìí la pè ní ìgbémì tó ń jẹ́ ingestion. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko ni ó sì máa ń lo ọ̀nà yìí. Ẹ ṣé.